Iṣẹ́ alálàájì o, àtẹ̀sùn ló lẹ́ o. Ẹni bá ní ìkú Àjàní àkútì o. Bóyá ẹ bá mi gbé Àjàní, Àjàní. Aláàjì Yusuf mi. Ọlájídé Pàṣípì mi. Aláṣẹ Yusuf International. Aláàjì Yusuf mi. Àti Yusuf mi. Ọlọ́dẹ̀bí yẹn kì í gbọ́. Kẹ́mi yẹn kì í gbọ́. Àjàní yẹn pé ayò. Ewé tí méje, tuntun ló ní kọ́ tí wọ́n ṣe. Ìfọ̀ ló ní kọ́ fà ẹ̀ mọ́ra. Àìkú kò ní kàtà. Ojú méjì ló pa ọ̀rọ̀. Ojú méjì ló pa ọ̀ṣẹ́. Àjàní ojú ló tún wọ̀ ẹnu. Òkè ló tún wọ̀ ẹsẹ̀. Ìmọ̀ fún ìmọ̀jọ́. Àwọn nínú ìdálẹ́. Bọ́lá ló ń pẹ́ wá. Ẹ̀rọ olówó jẹ́. Wọ́n pa Akíntọ́lá. Akíntọ́lá lọ́wọ́. Wọ́n bá ilẹ̀ lọ́wọ́ rẹ̀. Wọ́n bá ìjẹ̀kúrẹ́. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta parapọ̀. Àjàní kọ́ wá lọ pẹ́ wọ́n. Ẹ̀rọ olówó jẹ́. Wọ́n pa Akíntọ́lá. Akíntọ́lá lọ́wọ́. Àjàní adé ọlọ́run dákun má padà lẹ́yìn yẹn. Kó má gbàgbé ọ̀rọ̀ tá. Dákun má padà lẹ́yìn yẹn. Aliyu Yusuf wà lọ́rùn lọ́wọ́. Aláṣẹ. Bàbá mi yẹn jẹ́ mi. Ọlọ́dúnrún bá ti rí mi. Sábà dúpẹ́ lọ́wọ́. Ọba tí ò fi ṣe àjìyà tí wọ́n tí ò fi gbé